Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìbéèrè ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun, kẹ́ ẹ sì dá mi lóhùn ká tó mọ bí à ń lọ lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tá a dìbò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ ìjọba àbílẹ̀ Ayédáadé mélòó ló wà nínú ìṣèjọba Adémọ́lá Adélékè? Mélòó ni ọmọ Ayédire Local Government tí ń bẹ nínú ìṣèjọba ẹ̀gbọ́n wa Adémọ́lá? Ọmọ ìjọba àbílẹ̀ Àtàkùnmọ̀sà East àti Àtàkùnmọ̀sà West ní Démọ́lá Adélékè yàn sínú ìjọba rẹ̀. Ẹ̀yin onílàákàyè ẹ̀dá tí ọjọ́ ọ̀la ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ lógún ni kó dá mi lóhùn ìbéèrè mi. Ìbéèrè ni, kì í sọ̀rọ̀ ọjà. Mélòó ni ọmọ ìjọba ìbílẹ̀ Bólúwadúró, Borípẹ́, Ẹgbẹ́dọ̀rẹ́, Èjìgbò, Ifẹ̀ South, Ifẹ̀ East, Ifẹ̀ Central àti Ifẹ̀ North tó wà nínú ìjọba Démọ́lá Adélékè nípínlẹ̀ Ọ̀ṣun? Ṣé ẹ̀ ń gbọ́? Ọmọ ìjọba ìbílẹ̀ Ìfẹ́dayọ̀, Ìfẹ́lódùn, Ìlá, Iléṣà East àti Iléṣà West ní Adémọ́lá Adélékè yàn sípò nínú ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa níjọba àbílẹ̀ Ìrẹ́pọ̀ Ọdún, Ìrẹ́wọlé, Ìṣọ̀kan, Ìwó, Ọbọ̀kún, ọmọ yín mélòó níbẹ̀ nípò kọmíṣánná àti àdìfáísà tí wọ́n jọ ń ṣèjọba papọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun? Ẹ dá mi lóhùn ìbéèrè. Mélòó ni ọmọ ìjọba àbílẹ̀ Odò Ọ̀tìn, Ọláolúwa, Ọlọ́rundá, Oríadé, Òròlú àtijọba àbílẹ̀ Òṣogbo tó wà nípò nípínlẹ̀ Ọ̀ṣun? Ẹ jẹ́ ká jọ bira wa léèrè, ká sì tún bi wọ́n pé ọmọ ìjọba àbílẹ̀ Ẹdẹ North àti Ẹdẹ South mélòó ló wà nípò ńláńlá nípínlẹ̀ Ọ̀ṣun? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bó ti yẹ kó rí nu? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onílàákàyè èèyàn tí ọ̀rọ̀ kàn nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé bí ètò ìṣèjọba àti òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń lọ yìí, ṣé ìfẹ́ àfẹ́jù kò ní sọ wá dẹrú nílẹ̀ bàbá wa? Ìmọ̀ràn gidi ni, kì í ṣèjà. Bí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé ti pọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tó, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Bí ojú wa ti là tó nípínlẹ̀ Ọ̀ṣun, ṣé bó ti yẹ kó rí nu? Aṣojú Odùduwà, àwọn ọlọ́lá ń bẹ lọ́ṣun, gbajúmọ̀ ń bẹ lọ́ṣun, àwọn ọ̀tọ̀kùlùlù, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn oníṣòwò ńláńlá, àwọn olóṣèlú jàǹkànjàǹkàn rẹ́kẹ́tẹ́ ni wọ́n nípínlẹ̀ Ọ̀ṣun. Bí a bá mọ bí tá a ti ń bọ̀, ó yẹ ká mọ bí tá a ń lọ. Àsìkò yìí ló yẹ kójú wọ́là ó tó gẹ́ ká mọ bí tá a ń rè nípínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa náà ṣe pàtàkì. Ohun tó tọ́ sí Táyé, ó yẹ kó lè tọ́ sí Kẹ́hìndé náà. Gẹ́gẹ́ bí mo ti sọ níjọ́sí, fọ́nrán orin ewì kan ń bọ̀ ká tó dìbò gómìnà ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 ní ó jáde. Bí fọ́nrán orin ewì yìí bá jáde, yóò mìlú tìtìtì. Gbogbo ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ kú ojú lọ́nà fọ́nrán orin ewì tuntun. Atọ́nà ní ó jẹ́ fún wa ká tó ṣèpinnu lórí ẹni àyàn ní gómìnà. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.